It's all right.
Ọ̀gá, wàhálà ti wà o. Wàhálà ti wà, ọ̀gá, wàhálà ti wà, ẹgbàá mi, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa wàhálà?
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà o.
What happened? What happened? Kí ló ṣẹlẹ̀?
Má ṣe ọmọ aláṣẹ fún mi jọ.
Sorry, ọ̀rẹ́ náà kí ló yẹ? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ìdílé.
Wọ́n ní láti go inside. Go inside. There you go. There you go.
Ọ̀gá ìdílé armed robbers.
Ṣe gbádùn bó lè ṣe ram rọba ṣé kìí ṣe.
Àwọn náà ní kí
Kí ló ṣẹlẹ̀?
Ó lè ti wọlé o.
Wàhálà dé.
Olè wo ló dé sílé ẹ̀? Kí ló ṣẹlẹ̀? What's going on?
Ṣé bí olè lọ́sàn-án gangan ni?
Armed robbers.
Bó ló lè wọ?
Níbo ni ó bá wọlé?
Ọ̀gá, Àkànní ló dé o.
You dey mess? Sọ́bẹ̀sì ni.
You are a mad.
Sọ́bẹ̀sì
You are very stupid.
Foolish.
Kí ló dé tó ń gbọ́ ojú bí agbé bí apẹ̀rẹ̀ ìkéde báyìí? Orí ẹ̀ ti dàrú.
Ọba ṣe ń fẹ́ tẹ̀mọ́nú.
Hello, hello.
Very useless animal.
Hello, that's okay.
You are a mess.
That's okay.
Very good, sir.
That's okay.
Mass.
Okay, Àkànní ló dé ní wọn náà wọlé ló kó effect bolẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní pariwo ló rànjú báyìí. Kí ló ń ṣe ẹ́ at this age?
Ẹ ṣe sá, ìfẹ́ tó dàbòlẹ̀ ń ta lèmi náà gbọ́ ẹ sá. Ó bá mi pọ̀ wèrè ń ta gan ni sá o. Kò sí wèrè tó bá mi kó náà fẹ́ wọlé èmi. Ibùn kí o lè wọ gbogbo àdúgbò yìí, èmi nìkan ti tó láti handle wọn. So mo sábà fa wèrè máa pín ẹ̀ sílẹ̀. So máa ń gbé kí wọ́n á sọ fún sá.
Effect ẹ ti affect mentality tiẹ̀. Just tell him to come in. That's just it.
Sá, ẹ fẹ́ break protocol ni.
Excuse me, I make the law and I can break the law.
That's right. Yes.
Bóyá as by virtue of my office, ó yẹ kẹ́ consult nípa fẹ́ ṣe.
Oh, mo ń try àti mail ẹ network mi ò jẹ́ deliver. Ó yẹ kí n put it into writing kí wọ́n á submit ẹ̀ fún yín. Submit your money jọ. Òpònú.
Old vagabond. Old vagabond.
Showing now on Premium TV.
Adekaz